Kan mo béèrè lọ́wọ́ ní ìpèsè tí gbogbo wa àwa tá a wà níbí ló papọ̀ ní wọ́n nìkan kó sára ni.
Ṣé wọn nìkan ló lé lẹ́yìn ni?
Ọwọ́ ṣé o kọ́ àtìlé ló ti kọ́ yìí wà bọ́lá lọ́wọ́ ọmọ jogún ẹ̀ fún ẹ.
Òun ló ń pè ní ajáde mátọ̀ lé baba Kàfárù.
Oh my God, èyí gangan náà ń pè ní húgọ́gọ́ náà húgọ́gọ́.
Ah, òun gángan.
Ògún níyì ṣó o fẹ́ fi kíní sí alẹ́ ṣe ṣé ọgbà ti níyì, ọgbà ti tóbi, ọgbà tàyè lóòótọ́ kọ́ tèmi náà.
Kò sí bẹ́ẹ̀, tiẹ̀ ló wà bẹ́ẹ̀.
Kò sí tèmi tèmi ń bẹ ó ń bẹ ń bí tó ń wú gọ́gọ́.
Ẹ kú ojúmọ́ ẹ̀yin èèyàn wa àti pé kíní ọ̀hún dé lọ́sẹ̀ yóò jàre. Ẹ gbádùn wa dáadáa. Ẹ̀yin tẹ́ wà lójú òpó Facebook, ṣe é rí bí quality bó ṣe ń ṣe ẹ̀rí tó ń gbá mú.
Ó ń bẹ̀ ń bí ó wú gọ́gọ́. Ẹnu apá mi mò ń apá mi ni mò ń gbá mú pé apá mi wú gọ́gọ́ bẹ́ẹ̀.
Khalifa. Ó dá ẹjẹ́ múṣẹ́ ajé ṣe lójúmọ́ àárọ̀ yóò jàre. Àti gbogbo ẹ̀yin èèyàn wa tó jẹ́ pé ọjà òun náà lẹ́ti dorí kọ láti ìdájí láàárọ̀ kùtùkùtù. Lágbára Ọlọ́run Ọba, a ó ṣòwò, a ó bóde pàdé.
Àmín.
Ẹ̀yin òṣìṣẹ́ ọba tó jẹ́ pé ẹ ti wọ ọ́fíìsì lágbà wọ́n tiẹ̀ tí lè máa wọ̀ lọ́sẹ̀ máa lọ Àwọn kan ti wọlé o.
Wọ́n ti máa múra àti wọ́ ọ́fíìsì. Àwọn kan ti wọlé o.
Àwọn kan ti wọlé o.
Ojú ojú ni.
Àwọn kan ti wọlé o. Àti gbogbo yín ọkọ ọba àdá ọba òní ṣáwa lẹ́sẹ̀.
Wọ́n ti débẹ̀. Àmín Allah.
Ohun tí gbogbo wa gbé kalẹ̀ tá a fi ń ṣiṣẹ́ ajé òní dojú ìjà kọ wá.
Àmín Jésù.
Lágbára Elédùmarè, ẹ tún kú ojúmọ́, ẹ tún káàbọ̀. Èyí lọ́jọ́ ajé o. Àárajé jẹun.
Àmín.
Àárajé lò.
Àmín.
Àárí ajé náà.
Àmín.
Ẹ káàbọ̀ sí tí fún tẹ́dọ̀ ròyìn láàárọ̀ yìí.
Thank you. Ó yá láìfọ̀ tápè láìsí fi òlòlò fọ̀hún. Ẹ má gbàgbé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ Mr Quality ketekete létí yín tẹ̀ ń láìkí ẹ̀ yìí. Tẹ̀ ẹ tún kó àyìn láì gbájẹ ní ketekete létí yín tẹ̀ ń kó o jẹ gan. Àǹfààní tí wọ́n wà fún yín láti darapọ̀. Àyìnlá sí òsì.
Ẹ tó ga lọ́wọ́ ọba dá mi, ó sì ń fẹ́ sún mi sísàlẹ̀.
Ó fẹ́ balance ìjókòó rẹ ni pé balance well.
Ọlọ́wọ́ bá dá mi pé mo ga, mo gùn, èmi náà mọ̀ pé mo gùn.
Ẹ́?
Kó má gbé mi wálẹ̀.
Ó gùn.
Mo gùn, mo gùn, mo gùn.
Ṣé torí ẹ̀ ló ṣe kó ti gbogbo wa tó tún kó o síbí?
Kó má gbé mi wálẹ̀.
O tún wá kó ti gbogbo wa síbẹ̀ yẹn. Gúngùn tọ́lọ́run fún òtún, o tún kó ti o tún kó o sí, ó wá gùn sí.
Ọlọ́wọ́ bá dá mi ní àgùntàn sọ́lò, ó fẹ́ sọ mí de akúrúyẹjọ́.
Oh my God.
Ìrọ́ mi ò fẹ́rù ẹ̀.
Ọlọ́run dọ̀ pé ó sì kùn síbẹ̀.
Múròyìn.
Àyìnlá abalajọ musa ń wò ó náà bí funfun ṣe ń jáde ní dúdú Ìròyìn ẹ̀ wò.
Inú ìwé ìròyìn.
Rẹ́kẹ́tẹ́ láwà lójú òpó Facebook. Ẹ lọ sójú òpó yẹn kẹ́tẹ́ Splash FM 1067, Splash FM 1067. Rẹ́kẹ́tẹ́ lẹ́ẹ̀máa wo Mr Quality lápá abẹ yẹn. Bẹ́ẹ̀ bá ṣe ń wo Mr Quality lápá tún, rẹ́kẹ́tẹ́ lẹ́ẹ̀máa wo Àyìnlá Ẹ̀gbá ní apá sí. Ó yá, nígbà tí èmi tún gbé ojú mi sínú àwọn ìwé ìròyìn wọn ní lóòrọ̀ òní, níbo gọ́nù rèmi àkọ́kọ́ ti wà?
Yes, sir.
Rèmi àkọ́kọ́ ló ń jáde wá nínú ìwé ìròyìn Vanguard. Wọ́n ní látàrí ìyanṣẹ́lódì ẹgbẹ́ àwọn olùkọ́ ní ilé ẹ̀kọ́ gíga fáfitì ńlẹ̀ Nàìjíríà tó ń lọ lọ́wọ́ lákòótá wàyé, tí àwọn ASUU tí wọ́n sì fárígá pé àní àwọn ò fẹ́ IPPIS sẹ́, ti UTAS làwọn fẹ́. Buhari ti ní ọ̀yá, ẹ ṣe àgbéyẹ̀wò fínífíní sí ìlànà ti IPPIS àti ti UTAS eléyìí tí ẹgbẹ́ ASUU tí wọ́n fárígá tó sọ pé àwọn fẹ́. Ẹ wá gbé àbọ̀ wádìí ẹgbẹ́ wa ká lè tètè fòpin sí ìyanṣẹ́lódì tó ń lọ lọ́wọ́ yìí, torí pé kí ni Buhari wí? Ẹ gbọ́ lóòrọ̀ òní.
Inú ìwé ìròyìn The Punch lèmi ti bẹ̀rẹ̀ lójúmọ́ àárọ̀ yìí o. Ngige ó ti dá èsì ọ̀rọ̀ padà fún Fálànà. Ó ní gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ ẹ̀rọ tí ẹni mọ̀ gbọ́ o. Èmi ò fìgbà kọ́kọ́ wọ́n fi ṣẹ́ sílẹ̀ bí alákòóso ní Nàìjíríà o. Ẹ gbọ́ láàárọ̀ yìí.
Dòdòmídòmí.
Yes,
Látàrí bí Buhari ṣe fún wọn gbẹ́rẹ́ ìpàkọ́ pé ó yá, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ń díje dupò kan lẹ̀ Nàìjíríà, ẹ lọ rèé kọ̀wé fipò yín lẹ̀ pátápátá. Alákòóso fọ́nrán ìgbòkègbodò ọkọ̀ lẹ̀ Nàìjíríà Rotimi Amaechi ní òní yìí gangan lónìí ọjọ́ Mọ́ńdè lèmi náà ó kọ̀wé fipò òun lẹ̀, òun lọ́lọ́run ó kọ̀wé fipò òun lẹ̀ gẹ́gẹ́ bí mínísítà ńlẹ̀ Nàìjíríà.
Lórí ìdìbò ọdún 2023, ilé ẹjọ́ ti dá ilé ìfowópamọ́sí àgbà ilẹ̀ wa àti àjọ INEC lọ́wọ́ kọ́ o, ipe kí wọ́n má ṣe gbégi nínú Emefiele láti díje dupò. Ìwé ìròyìn Vanguard ló kọ́ láàárọ̀ yìí.
Nínú ìwé ìròyìn Vanguard tó jáde fún tòní, àjọ SERAP bínú tán. SERAP ní àwọn ti ṣetán láti wọ́ Buhari tuurutu ó diwájú ilé ẹjọ́. Wọ́n ní owó kan eléyìí tó tó tírílíọ̀nù lọ́nà kan náírà ó tún lé ní 542, abatẹ ₦1.48 trillion eléyìí tó ṣàdédé wùyẹ́ tó fò lọ láti ọdún 2015 sí di ọdún 2020. Ẹ wá ṣàlàyé, òun ni SERAP ń wí.
Mo ṣì wà ní ìwé ìròyìn The Punch tó jáde láàárọ̀ yìí. Ọmọ Nàìjíríà ti ń sùn jù. Ẹ jẹ́ ká dóòlẹ̀ mi ètò òṣèlú àwa ara wa ní Nàìjíríà bá ti ń palẹ̀ mọ́ fọ́dún 2023. Ta ló wí bẹ́ẹ̀? Ìkọ́ pàtàkì inú àwọn olóṣèlú tó dipò mú Nàìjíríà ni o. Ìwé Ìròyìn The Punch ló kọ́ láàárọ̀ yìí.
Látàrí ibi tí nǹkan dé dúró lákòótá wà yìí ní ìpínlẹ̀ Sokoto, tára òrokùn tára òsì ru adìẹ mọ́. Àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn gómìnà gómìnà lórílẹ̀‐èdè Nàìjíríà àti ní apá àríwá orílẹ̀‐èdè yìí náà ti ń rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn olùgbé nípínlẹ̀ Sokoto. Wọ́n ní ẹ máa gbà láàfíà láàyè, ẹ yàgò fún èyíkéyìí ìwà tó lè da omi àlàáfíà ìlú rú ní ìpínlẹ̀ Sokoto.
Ìwé ìròyìn The Punch tó jáde láàárọ̀ yìí gbé ìròyìn ìkìlọ̀ kan jáde o.
Kí ló wí?
Quality onímọ́tò máa gbọ́ o. Tóbi lọ́ba Michael, mọ́tò rẹ máa gbọ́ o. Roland Mọ́ẹ̀rà, torí mọ́tò rẹ máa gbọ́ o. Gbogbo ẹ̀yin èèyàn tẹ ní mọ́tò, òun tẹ lè ṣe rèé o. Kí àwọn tó ń jí mọ́tò kọ́ má bàa jí mọ́tò yìí gbé nípa lílọ́wọ́yàpọ̀ àti àwọn ìmọ̀ ẹ̀rọ kan ó wà inú ìwé ìròyìn The Punch láàárọ̀ yìí.
Àyìnlá ẹ̀gbọ́n.
Yes, kẹ́.
Èmi ní ntírẹ́sì nínú ìròyìn tó kàyé àní sórí ibú mọ́tò yìí wọn ò gbọ́dọ̀ jí gbé.
Interest rẹ ó máa rú gọ́gọ́.
Ẹ jẹ́ kí n mú ìwé ìròyìn The Punch tó jáde fún tóní. Wọ́n ní látàrí pé a sọ̀rọ̀ burúkú sí ànábì Muhammad ní ìpínlẹ̀ Sokoto lẹ́yìn tó ṣokùnfà tí wọ́n fi ṣekú pa Deborah ní ìpínlẹ̀ ọ̀hún. Àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn ọmọlẹ́yìn Kristi nílẹ̀ Nàìjíríà, CAN, wọ́n ti rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn ọmọlẹ́yìn Kristi ní ìpínlẹ̀ Sokoto. Wọ́n ní ẹ má mọ́ ọmọ yín lọ sílé ẹ̀kọ́ nípínlẹ̀ Sokoto, ẹ jẹ́ káwọn ọmọ yín fìdí mọ́lẹ́ lákọ́tà wáyé torí kíni ẹ gbọ́ lóró òní.
Kápẹ́ńtà ṣe o ti gbowó iṣẹ́ rẹ̀, ó ṣà ń lù kúkúkú. Ẹja polówó ọjà, tá a bá gbọ́ iṣẹ́ táwọn èèyàn tí wọ́n sanwó ẹ̀ á padà wá mú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn tó kù. Ẹ ṣeun o tẹ̀ darapọ̀ mọ́ aláàárọ̀ yìí.
Thank you.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Ó yá, pariwo sókè kó fò fáyọ̀. Ìwọ gan ni eré kan. Torí èèyàn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ló máa fìrìn àjò sílùú Dubai lọ́fẹ̀ẹ́. Ṣèfàjẹ́ níparí oṣù karùn-ún ọdún yìí. Iléeṣẹ́ IAS tún débí ìṣe wọn. Ọkọ̀ ayọ́kẹ́lẹ́ bọ̀gìnì méjì tó lórí eré fi ṣèfàjẹ́ lọ́jọ́ sílẹ̀ rí tẹ̀ ń wí. Olóríire mẹ́ta ló tún máa fìrìn àjò sílùú Dubai lọ́fẹ̀ẹ́ ṣèfàjẹ́ níparí oṣù karùn-ún ọdún yìí. Ṣe é tún fẹ́ gbọ́? Ẹ̀dínwó lẹ̀ máa ra first class city. Ìkìrìkù dàn. Ìrìn ìṣẹ́jú 8 péré ní sí òkè àtà. Ilé ilẹ̀ máa ríra ní ₦100,000 dípò ₦250,000 táǹtà tẹ́lẹ̀. Highlander member city. Ajílété Alábàtàrò lẹ tún máa ríra lẹ́dínwó ₦200,000 péré dípò ₦500,000 táǹtà ilẹ̀ yìí tẹ́lẹ̀. Bí ẹ bá ti ń ra àwọn ilẹ̀ yìí lẹ́dínwó, ẹ tún máa rántí gba tíkẹ́ẹ̀tì ìrìn àjò sílùú Dubai lọ́fẹ̀ẹ́. Ìparí oṣù karùn-ún ọdún yìí la máa yí koto. Tolóríire mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ máa rìnrìn àjò sílùú Dubai lọ́fẹ̀ẹ́. Tètè wá jẹ nínú àǹfààní yìí pé 08092944848. May 15 ọdún yìí làǹfààní yẹn máa kásẹ̀ ńlẹ̀ o.
Ovajara no dey pocket, it's plenty. Ovajara no dey dry pocket. Ovajara no the way, oh, it's plenty. If you want eight times the value to flex, select go give you Ovajara. Airtel, Ovajara. See the charge we go give you Ovajara. You deserve Ovajara.
Get 8 times the value of any recharge plus double data and 1,000 naira activation bonus when you buy a new SIM.
Airtel, the smartphone network.
Ẹ káàárọ̀, dókítà.
Ọ̀gá Àjàó, ẹ káàárọ̀ o. Ah, ah, kí ló dé tẹ́ ẹ kó oògùn rẹpẹtẹ sọ báyìí?
Ẹ dókítà, ibà máa ní.
Ẹ má bínú o, báwo lẹ ṣe mọ̀ pé àrùn ibà ni?
Ah, dọ́kì, mo mọ ara mi dáadáa.
Ọ̀gá Àjàó, kò rí bẹ́ẹ̀ o, ìyẹn ò dára rárá.
Ẹ́n?
Àrùn ibà ò kì í ṣe nǹkan tẹ́ ẹ kàn lè mọ̀ pé ẹni bẹ́ẹ̀ yẹn. Ó yẹ kẹ́ ẹ kọ́kọ́ lọ ṣe àyẹ̀wò àrùn ibà, rapid diagnostic test, RDT.
Rapid diagnostic kíni?
Àyẹ̀wò àrùn ibà.
Ah, àyẹ̀wò àrùn ibà, ìfowóṣòfò lásán nìyẹn.
Ah, ohun táwọn èèyàn bíi 300,000 sọ káàrùn ibà tó pa wọ́n dànù nìyẹn o.
Ah, ó dáa dókítà, ẹ má bínú.
Bẹ́ẹ̀ ni o, àrùn ibà kì í ṣe eré o. Kọ́kọ́ ṣe àyẹ̀wò fún àrùn ibà kó o tó gbà wòsàn fún àrùn ibà o. Máa sùn sínú àwọn apẹ̀fọn lálálẹ́. Tó o bá sì jẹ́ aláboyún, rí i dájú pé ò ń lọ fún ìtọ́jú oyún láti gba oògùn tó ń dènà àrùn ibà nínú oyún. Darapọ̀ mọ́ ìpolongo àrùn ibà pòfo bẹ̀rẹ̀ pẹ̀lú mi nílẹ̀ Nàìjíríà láti ní orílẹ̀-èdè tí kò ní àrùn ibà. Kó ipa tirẹ̀. Ìkéde yìí wá látọ̀dọ̀ ìjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà pẹ̀lú àjọṣepọ̀ àwọn àjọ tó ń gbógun ti àrùn ibà.
Makọ́lé mara lẹ̀.
Gbogbo ọ̀nà ire ní níléeṣẹ́ Àgbájọ Homes and Property Nigeria Limited. Àwọn ilẹ̀ wọn kọjá bẹ́ẹ̀, kẹ̀tíkẹ̀tí ló ń tà torí pé ó pọ̀ ju owó rẹ̀ lọ. Ilẹ̀ ìbára orílẹ̀ kọ́pàpẹ́ àgbòdo 200,000 ní tẹ́lẹ̀, báyìí lórí promo wọn 100,000 lẹ́sàn. Tẹ̀sí mọ̀ pé iléeṣẹ́ Àgbájọ kò ní jẹ́ ta ilẹ̀ inú igbó láéláé. Ilẹ̀ ń bẹ ní Ìdíòrè, Onígangan, Òṣèlẹ̀, kọ́pàpẹ́, Ṣòdẹ̀kẹ̀tìtò. Bẹ́ẹ̀ sì nílé oko wọn Igbóọ̀rà, Ìbára orílẹ̀, Ọ̀pẹ́jì, 30,000 ní plọ̀tì kan. Bẹ́ẹ̀ bá ra plọ̀tì mẹ́ta, ẹ gba ìdá.
Ìdajì sí i, ó sì jẹ́ éèkà lẹ́ra odidi lẹ́ẹ̀gbà sí i. Táwọn tí ó bá yín gbìnrìn oko yín sì wà nílẹ̀. Àwọn kan náà ni wọ́n bá yín tà á. 39 NTA Road, Ọgbẹ̀, Abẹ́òkúta, 07044648338, 07044648338. Ẹ jẹ́ ká gbé ìgbésẹ̀ àtẹ̀mí àti àwọn ìsìnkọ̀kọ̀rọ̀ kù. Ogúnjọ́ oṣù tá a wà yìí láǹfààní yìí.
Makọ́lé mara lẹ̀.
Is it all about fashion? Is it all about beauty? Or is it all about auto or gadget? We got you covered. Orísun Ẹwà Enterprises. Bẹ́ẹ̀ni, kò sígi tó lè lùlù bíi kànga. Orísun Ẹwà Enterprises. Ní làwọn ladies and men tí wọ́n ń ṣerun lọ́ṣọ̀ọ́ ni wọ́n ń lọ lásìkò yìí. Ká fi irun ọkùnrin dára pẹ̀lú latest cut. Bẹ́ẹ̀ ni wọ́n tún ṣerun obìnrin náà. Bẹ́ẹ̀ bá wọ́n wá àwọn designer wear tó bá gbà mú fún tọkùnrin tóbìnrin. Bags and shoes. Pẹ̀lú àwọn quality wristwatches. Orísun Ẹwà ni ẹ yà sí. You can also buy any gadget of your choice. Different phone products, laptop or PlayStation. Kò wá tán síbẹ̀. Tẹ́ ẹ bá wá dórísun Ẹwà Auto, ẹ̀ túra àwọn ọkọ̀ bọ̀gìnìbọ̀gìnì táǹtà tí kì í ṣe ti ẹ̀rọ mi sí. Àwọn latest car tówó rẹ̀ gani lára. Bẹ́ẹ̀ la tún ra mọ́tò. Ṣé wá rí i pé kò sọ́nà tẹ́ òfin ní bá wa náà? Bá wa rajà ní Orísun Ẹwà Enterprises. Number 26 la wà. Ní Old Owode Road. Lẹ́gbẹ̀ẹ́ Astra Polaris Microfinance Bank. Mofa Plaza. Oníkólóbó, Abẹ́òkúta, Ogun State. Telephone 09028020012. Orísun Ẹwà. Bring the beauty out of you.
Napoleon Mesh, iṣẹ́ wa ni kákun ilé pẹ̀lú ọ̀dà ojúlówó àwọ̀ èyíkéyìí tẹ́ bá yàn láàyò, kákunlé kó máa dán gbinrin bí ààfin ọba, pẹ̀lú ìdánilójú pé kò ní bó, kò ní ṣíbọ̀rọ̀ lójò lẹ́ẹ̀rùn. Ilé tuntun tẹ́ ò tí ì kùn ni tàbí ilé tẹ́ ti kùn tẹ́lẹ̀, kódà tẹ́ ń fẹ́ pa àwọ̀ ẹ̀dà, ẹ̀ṣá ti sọ irúfẹ́ kọ́lọ̀ ọ̀dà àti ẹ̀yà ọ̀dà tẹ́ fẹ́ ká lò. Àwọn akọ́ṣẹ́mọṣẹ́ painters wa, wọ́n á ṣe àgbékalẹ̀ ọ̀dà tó wù yín tó sì máa jáde lára ilé yín gẹ̀rẹ́mẹ̀gẹ̀. Kọ́lọ̀ ọ̀dà tẹ́ ẹ bá fẹ́ la ó bá yín manufacture jáde nílé iṣẹ́ wa pẹ̀lú ìmọ̀ àwọn akọ́ṣẹ́mọṣẹ́ òṣìṣẹ́ wa, èyí tí wọ́n mọ ọ̀dà tó bá irúfẹ́ ilé kọ̀ọ̀kan mu láti sọ ilé yín di àwòṣífìlà lówó tí ò ní fà yín lápò ya pínpín. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí iléeṣẹ́ Napoleon Mesh, 40 Sokenu Road, Òkè Jẹun, Abẹ́òkúta, ládojúkọ ilé epo kọ́nà ẹ̀ látijọ́, tàbí kẹ́ ẹ pè wá sórí 07034571922. Napoleon Mesh, àwa nílé iṣẹ́ àpò ọ̀dà alu ọ̀dà tó ń gbé àwọ̀ ilé yọ gẹrẹmẹjẹ.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Ẹ ṣeun o, ẹ káàbọ̀ padà.
Thank you, thank you, thank you.
Ó yẹ ẹjẹ́ bẹ̀rẹ̀ sí ní múṣẹ́ṣe lójúmọ́ àárọ̀ ibà wọn rè yẹ bí wọ́n ti jáde nínú àwọn ìwé ìròyìn ilé wa o.
Àjẹpẹ́ láìfọ̀ tápẹ́ láìsí fi òlòlò fáwọn ẹ̀yin, ẹ má gbàgbé, ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn tìfútẹ̀dọ̀lẹ̀ ń gbọ́ láti ìkànnì ojúlówó ọmọlúwàbí Splash FM 106.7 tá a fi kalẹ̀ sílùú Abẹ́òkúta. Oh my God, Mr Quality àtàyìnlá ìgbà là ń járò ìyẹn kalẹ̀ wìtì bí àpò ẹ̀wà, là ń járò ìyẹn kalẹ̀ wìtì bí àpò ìyèrè tí oníkálukú yín tí wọ́n ń fetí kó lóní kọ̀ǹgbẹ̀kọ̀ǹgbẹ̀ lóòrọ̀ òní. Ẹ bá gbàgbé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa kẹ́tẹ́kẹ́tẹ́ létí yín tẹ̀ ń like ẹ̀ yẹn, àǹfààní wà fún yín láti darapọ̀ mọ́ alójó òpó Facebook bákan náà. Rékété láì máa wo Mr Quality, rékété láì máa wo Àyìnlá Ìgbà láì fọ̀tápẹ̀. Ẹ lè máa ṣíà fídíò yẹn lógúnlógún, ẹ lè máa ṣíà rẹ̀ lọ́gbọ̀nlọ́gbọ̀n láì fòlòlò fọ́ọ̀hún. Ẹ tún lè fi èròǹgbà yín sọwọ́ síbi abẹ́ comment tí a kò bá ti tó káwa láǹfààní láti kà á jáde lọ́kọ̀ọ̀kan èjèèjì. Ìròyìn àkọ́kọ́ ilé tí èmi kọ́kọ́ dádọ̀bálẹ̀ lápàdọ̀ tèmi mi tí sì máa hún patiẹ̀, òun ló ń jáde wá nínú ìwé ìròyìn Vanguard. Wọ́n ní látàrí ìyanṣẹ́lódì àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn olùkọ́ ní ilé ẹ̀kọ́ ga fáfitì ńlẹ̀ Nàìjíríà tá a mọ ẹgbẹ́ wọn sí ASUU bó ṣe ń lọ bẹ́ẹ̀ lákòótá wáyé, ààrẹ Muhammadu Buhari ti ní àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun ó wọ̀ níbi tọ́rọ̀ ọ̀hún tó dédó lákòótá wáyé. Ó ti pa á láṣẹ fún iléeṣẹ́ ilé ìtọ́rísí ọ̀rọ̀ ẹ̀ka ètò ẹ̀kọ́ ńlẹ̀ Nàìjíríà wípé kó bójú lámèétọ́ wo àwọn ìbéèrè lọ́lọ́kan òjọ̀kan eléyìí tí ẹgbẹ́ ASUU tí wọ́n fárígálé lórí wípé ọtí ọ̀tán àlejò lọ́la wọ́n fi ọ̀rọ̀ ìyanṣẹ́lódì ọ̀hún làwọn fi ṣe. Àtẹ̀jáde alágbára eléyìí tí ààrẹ Muhammadu Buhari tó fi ìta lánàá òde yìí látọ̀dọ̀ ẹni tí í ṣe olùdámọ̀ràn pàtàkì sí lórí ètò ìròyìn tòun ti ọ̀rọ̀ tó kan ará ìlú, Malam Garba Shehu, tó.
Tó jẹ́ ti tàgbà níbẹ̀ ló ṣe lálàyé sọ́wọ́ wájú pé ṣé ẹ̀yin rántí ṣe bẹ́ẹ̀ gbàgbé àbẹ́yìn ti gbàgbé káwọ́ ra yín létí nígbà àwọn ìbéèrè lọ́lọ́kọ̀ọ́jọ̀kan eléyìí tí ẹgbẹ́ ASUU tí wọ́n ń béèrè fún kótó di pé wọ́n gùn lé ìwọ́de ìfẹ̀hónúhàn àti eléyìí tó tún wá padà yọrí sí ìyanṣẹ́lódì aláìní gbèdéke yìí. Wọ́n ní ní ìgbà oṣù kínní, oṣù kejì ọdún tá a wà nínú ẹ̀yẹ, ní pàtàkì jùlọ ọjọ́ 14 oṣù kejì ọdún tá a wà nínú ẹ̀yẹ, òun ni ẹgbẹ́ ASUU ni wọ́n kọ́kọ́ kéde ìyanṣẹ́lódì oníkìlọ̀ eléyìí tó jẹ́ ọlọ́sẹ̀ kan. Wọ́n ní ìgbà tọ́sẹ̀ kan yìí tẹnubodò tí wọn ò rójú là ńlá sá, òun ni wọ́n tún kéde olóṣù kan, oṣù kan náà tún tẹnubodò, lẹ́yìn ẹ̀ ni wọ́n tún wá kéde olóṣù 3 yìí. Àtẹ̀jáde òun àkàsọ́wọ́ wájú. Wọ́n ní àwọn ìbéèrè lọ́lọ́kọ̀ òjọ̀kan eléyìí tí ẹgbẹ́ ASUU tí wọ́n ń béèrè fún gan tí wọ́n fi wá fárígá wípé tí ìjọba ò bá dá wọn lóhùn, àwọn ò ní padà sẹ́nu iṣẹ́ láti máa kó àwọn akẹ́kọ̀ọ́, ni pé wọ́n ní ìlànà eléyìí tí ìjọba àpapọ̀ léde Nàìjíríà ń lò láti máa fi san owó oṣù fún àwọn òṣìṣẹ́ òun, òun ló jẹ́ nǹkan tó kù díẹ̀ káàtó táwọn òsì fẹ́. Wọ́n ní ìlànà òun ni wọ́n pè ní ìlànà IPPIS. Wọ́n ní ṣe rí ìlànà IPPIS yìí, ẹgbẹ́ ASUU ní láyé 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 kọjọ́, àwọn ò fẹ́ ìlànà ti UTAS, òun làwọn fẹ́. Ẹgbẹ́ ASUU ṣe lálàyé fáwọn èèyàn ń gbà náà ike kí ni ti ìlànà IPPIS yìí gan. ASUU ní ṣe rí ìlànà IPPIS eléyìí tí ìjọba àpapọ̀ léde Nàìjíríà tí wọ́n lò, àkọ́kọ́ náà, àwọn ò níye gbèdéke kan pàtó wípé iye báyìí lówó oṣù tí ó wọlé nígbà tí oṣù bá parí. Ẹni wọ́n ní ẹlẹ́kejì ni pé àwọn owó màdàmàdà eléyìí tí ìjọba àpapọ̀ léde Nàìjíríà bẹ̀rẹ̀ sí ní máa yọ nínú owó oṣù àwọn láì ní ìdí kan pàtó, àwọn ò fẹ́ yìí mọ́ pẹ̀lú ìlànà mímáa fi sanwó IPPIS fáwọn. Wọ́n ní yàtọ̀ fẹ́lẹ́ yìí ńkọ́, owó ilégbèé ìyún housing scheme eléyìí tí ìjọba tún yọ nínú owó oṣù àwọn láì ṣe pé ìjọba fún àwọn ní ilégbèé kankan, wọ́n ní àwọn ò fẹ́ yìí mọ́. Ẹ̀kẹta eléyìí tí ìbéèrè táwọn ẹgbẹ́ ASUU tí wọ́n tún béèrè fún òun ní ipò eléyìí tó kù díẹ̀ káàtó táwọn ilé ẹ̀kọ́ gíga fáfitì ńlẹ̀ Nàìjíríà tó wà. Wọ́n ní ẹgbẹ́ ASUU àwọn fi àtúnṣe sí àwọn ilé ẹ̀kọ́ gíga fáfitì tàwọn. Yàtọ̀ fẹ́lẹ́ yìí ńkọ́, ìgbáyégbádùn àwọn olùkọ́. Wọ́n ní àwọn ìbéèrè yìí òun ní ẹgbẹ́ ASUU ni wọ́n ń béèrè yìí lé lórí, tó sì jẹ́ pé láti ọdún 2009 òun ní ẹgbẹ́ ASUU àti ìjọba àpapọ̀ léde Nàìjíríà ni wọ́n ti tọwọ́ bọ ìwé àdéhùn ọ̀hún títí di àkókò tá a wà nínú ẹ̀yẹ. Wọ́n láwọn ò gbọ́ nǹkan kan látọ̀dọ̀ ìjọba. Wọn níbi tọ́rọ̀ wá dé dúró báyìí, àwọn ò ní padà sí yàrá kàwé láti máa kọ́ àwọn akẹ́kọ̀ọ́ àyàfi tí ìjọba bá tó ṣetán láti dáhùn sí ìbéèrè eléyìí tí àwọn ń béèrè fún. Wọn ní ṣùgbọ́n lákòókò tá a wà yìí, ààrẹ Muhammadu Buhari ti pa á láṣẹ fún iléeṣẹ́ tó rí sí ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ àti ìdásẹ́lẹ̀ ilẹ̀ Nàìjíríà pé ẹ yọjú sí ìbéèrè tí ẹgbẹ́ ASUU ń béèrè fún gan, ìlànà ti IPPIS eléyìí tí wọ́n láwọn ò fẹ́ mọ́, ẹ ṣe àgbéyẹ̀wò fínífíní sí láì fi síbì kan ju bìkan lọ. Ìlànà ti UTAS eléyìí tí ASUU láwọn fẹ́ kí wọ́n máa fi sanwó oṣù àwọn, ẹ ṣe àgbéyẹ̀wò fínífíní sí láì fi síbì kan ju bìkan lọ. Àbọ̀ ìwádìí yín ẹgbẹ́ wá síwájú mi tí mo jí ààrẹ, torí pé àlè bù kẹ́díwọ́ kí ìyẹn sọ́lédì ẹgbẹ́ àwọn olùkọ́ ní ẹ̀kọ́ ẹgbẹ́ fáfitì ńlẹ̀ Nàìjíríà yìí kó máa lọ bẹ́ẹ̀ lórí àti lè dènà ipa eléyìí tó ṣeé ṣe kó mú dé bá ẹ̀ka ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìwé ìròyìn Vanguard ló fi ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yẹn lélẹ̀.
Ọkọ̀ ìwé ìròyìn The Punch lèmi kọ́ wọ̀ lójúmọ́ àárọ̀ yìí o. Ibẹ̀ mo ti ròyìn eléyìí ní èmi ò kọ̀wé fiṣẹ́ sílẹ̀ bí alákòóso ní tèmi o. Ìgìgè ó ta fòkò ránṣẹ́ padà sí Fálànà gẹ́gẹ́ bá a ti ròyìn ẹ̀ka ọ́fíìsì aṣòfin àgbà Chris Ngige, òun náà ni wọ́n ti sọ pé ọ̀rọ̀ kan eléyìí tí ìkan pàtàkì inú àwọn agbẹjọ́rò lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ọ̀gbẹ́ni Fẹ́mi Fálànà, eléyìí tó kọ wípé alákòóso fún ọ̀rọ̀ òṣìṣẹ́ àti ìgbanisíṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ipò ti kọ́kọ́ ìwé kan tó fi kọ̀wé fiṣẹ́ sílẹ̀ tó di pé ó lọ gba ìwé náà padà ìyẹn lọ́dọ̀ ààrẹ Muhammadu Buhari lọ́jọ́ Ẹtì. Wọ́n ní irọ́ gbà òun náà ní ọ̀rọ̀ yẹn o. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ, wọ́n ní Fálànà ò ṣe kó rántí ẹ torí pé tara ẹni làárọ̀. Àtẹ̀jáde ìròyìn eléyìí tí wọ́n fi síta nílùú Àbújá, ibẹ̀ gan ni wọ́n ti sọ̀rọ̀ ipe Fálànà ó ń dojú ti gbogbo àwọn èèyàn láwùjọ wa torí pé ìṣe ló dàbí pọ́ńkórè ohun tó jẹ́ irọ́ nípa ìwòye rẹ̀, òun náà ló jẹ́ pé ó fẹ́ máa fi bà àwọn èèyàn kan lórúkọ jẹ́ o. Fálànà òun ló ti kọ́ sọ̀rọ̀ lórí Ngige àti ẹni tó jẹ́ alákòóso fún ètò ìdájọ́ lórílẹ̀ wa Nàìjíríà, Abubakar Malami, lórí wípé wọ́n kọ ìwé fiṣẹ́ sílẹ̀ kó tó di pé wọ́n sọ pé wọ́n lọ gba ìwé padà ipe àwọn ò kúrò ní ọ́fíìsì eléyìí tí àwọn ti ṣiṣẹ́. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ eléyìí tí Fálànà tó sọ, ó ní ẹ wò ó, ẹ má jà tọra wa jẹ ṣe rí ọ́fíìsì kan tó bá jẹ́ pé ìwé òfin orílẹ̀-èdè wa Nàìjíríà òun náà ló ti ìdásílẹ̀ rẹ̀ ló tì í lẹ́yìn, ẹnikẹ́ni tó bá kọ̀wé pé òun ò ṣiṣẹ́ ń bẹ̀ mọ́ tó Dẹ̀ jẹ́ pé ìwé ọ̀hún ó ti tẹ ààrẹ Muhammadu Buhari àbí aláṣẹ eléyìí tó fi wọ́n sípò, ó ti tẹ̀ lọ́wọ́. Ó nírú ẹni bẹ́ẹ̀ kò lè lọ gba lẹ́tà padà, torí pé wọ́n gbọ́dọ̀ lọ sílé ìgbìmọ̀ aṣòfin àgbà kí wọ́n tún lọ tún yíyan rẹ̀ sípò, kí wọ́n lọ tún mú láti ilẹ̀ ní o. Ṣùgbọ́n nígbà tí àwọn ìgìgì tí wọ́n ń dá ọ̀rọ̀ padà fún Fálànà, ibẹ̀ gan ni wọ́n ti kọ́ ipe Fẹ́mi Fálànà ti wà nítòótọ́, ó gbà wá dùn fún ẹ o, ipe nínú ìròrí ara rẹ o lè kọ ìwé ìfiṣẹ́sílẹ̀ ìyẹn fún Ngige, kó o dẹ̀ tún gbé lọ sọ́dọ̀ àwọn èèyàn nílùú nípa èròǹgbà tara rẹ. Ó ṣe léyìí dá o, Fálànà, ó burú jáì. Ìròyìn ẹ̀ pọ̀, ó wà nínú ìwé ìròyìn The Punch láàárọ̀ yìí.
Bí ó ṣe ẹ jẹ́ kí èmi náà gbọ́ ìwé ìròyìn The Punch. Kódà ìwé ìròyìn Vanguard tó jáde fún tòní, òun náà ní ẹ̀dà ìròyìn ó mú un dání níbi tí wọ́n ti ń ṣe lálàyé pé alákòóso ìjọba àpapọ̀ léde Nàìjíríà eléyìí tó ń rí sí ìgbòkègbodò ọkọ̀ nílẹ̀ yìí, Minister of Transportation Rotimi Amaechi ní lónìí òde yìí, eléyìí tí pínpín tòun ti gbèdéke tí ààrẹ Muhammadu Buhari tó fún àwọn mínísítà tí ó tẹnubodò, òní gan lòun ó kọ̀wé tóun fi ipò òun lẹ̀ gẹ́gẹ́ bí alákòóso fọ́nrán ìgbòkègbodò ọkọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àtẹ̀jáde alágbára eléyìí tí Rotimi Amaechi tó fi ìta níbẹ̀ ló ti ṣe lálàyé wípé ṣe é rí lónìí eléyìí tí gbogbo ẹ̀yàn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tẹ́ ẹ ti ń fojú sọ́nà wípé lónìí gan òun ní gbèdéke tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà yìí lábẹ́ ìṣàkóso ààrẹ Muhammadu Buhari tó fún àwọn mínísítà tí ó tẹnubodò, òní gan ni kẹ́ ẹ máa retí ìwé fipò òun lẹ̀ gẹ́gẹ́ bí alákòóso fọ́nrán ìgbòkègbodò ọkọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Ìwé ìròyìn The Nation èyí òun mú wa lọ sóko rántí oníṣẹ́ ìrántíṣẹ́ ìgbàgbé àbẹ́yìn ti gbàgbé kí òun sáré náà yín létí wípé ní ọjọ́ 11 oṣù karùn-ún ọdún tá a wà nínú èyí, May 11, ọjọ́rú Wednesday ọ̀sẹ̀ tó kọjá ló bọ́ sí. Níbẹ̀ ni ààrẹ Muhammadu Buhari ló ti ṣe ìpàdé alágbára kan papọ̀ pẹ̀lú àwọn mínísítà ìyàn alákòóso ìjọba àpapọ̀ eléyìí tí wọ́n ní lọ́kàn láti díje dupò kan nínú ètò ìdìbò gbogbogbò ọdún tó mọ̀ tàbí òmíì, níbi tá a ti rí àwọn míì tí wọ́n fẹ́ díje dupò ààrẹ, tá a rí àwọn kan tí wọ́n fẹ́ díje dupò ọmọ ẹlẹ́gbẹ̀mọ aṣòfin àgbà ńlẹ̀ Nàìjíríà, tá a tún rí àwọn míì tó fẹ́ díje dupò gómìnà tó sì jẹ́ pé mínísítà ni wọ́n lábẹ́ ìṣàkóso ààrẹ Muhammadu Buhari. Wọ́n ní ọjọ́rú Wednesday tó kọjá lọ yìí, òun ni ààrẹ Muhammadu Buhari wá pa á láṣẹ wípé òun fún yín láàyè láti ọjọ́ 11 ọ̀sẹ̀ tó kọjá títí di òní ọjọ́ ajé Monday, títí di on or before 16th May 2022 láti kọ̀wé kẹ́ ẹ fipò yín lẹ̀, torí pé kò ṣeé ṣe fún ajá láti sọ ojúlé méjì o. Tó bá jẹ́ pé ẹ fẹ́ díje dupò, ẹ fipò mínísítà lẹ̀ láti lọ rèé máa gbájúmọ́ ètò ìdìbò tẹ́ ẹ fẹ́ díje dupò. Wọ́n ní ṣùgbọ́n láti ìgbà náà wá, òun ni àwọn mínísítà kọ̀ọ̀kan, àwọn kan ti kọ̀wé fipò wọn lẹ̀ nígbà tí àwọn kan yíjú padà kíkẹ́ ẹ dá Excellency, ipò tí mo ní mo fẹ́ dù tẹ́lẹ̀ mi ń dù ú mọ́, mo fẹ́ ní mo fẹ́ díje dupò ààrẹ tẹ́lẹ̀ mi ń díje dupò ààrẹ mọ́, mi ń ṣe gómìnà mọ́, yóò wù òun láti máa bá ipò òun lọ gẹ́gẹ́ bí mínísítà lórílẹ̀‐èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ làwọn kan sì kọ̀wé tí wọ́n fi pò wọ́n lẹ̀. Wọ́n ní ṣùgbọ́n alákòóso fọ́rọ̀ ìgbòkègbodò ọkọ̀ ńlẹ̀ Nàìjíríà Rotimi Amaechi ní òun ó kọ̀wé fipò òun lẹ̀ lónìí òde yìí, eléyìí tí gbèdéke tí Buhari tó fún àwọn gan tó sì tẹnubodò, òun lòun ó kọ̀wé tóun fipò lẹ̀. Ìwé ìròyìn The Nation ló fi lélẹ̀.
Ẹ jẹ́ ká dé ká polówó ọjà, ká gbọ́ iṣẹ́ táwọn èèyàn tí wọ́n sanwó ẹ̀, à ń padà bọ̀.
Thank you.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì ọmọlúwàbí o.
Ìmọ̀ ẹ̀rọ ń tẹ̀síwájú láti mú kí wọn náà lè máa gbélé pawó ni. Èyí ni àǹfààní tí iléeṣẹ́ Proxy Global System gbé wá fún ọ. Pàápàá jùlọ àwọn ọmọ tó ṣẹ̀ṣẹ̀ parí ẹ̀kọ́ girama. Pre ICT training rẹ̀ o. Tètè máa bọ̀. Kó jàǹfààní nínú àwọn course bíi desktop publishing, computer engineering, kó o kọ́ bó ṣe ń tún kọ̀ǹpútà ṣe, web design and development, AutoCAD 2D and 3D, Python for web and software development, networking, graphics design. Ẹ sì kúkú mọ̀ pé iléeṣẹ́ Proxy Global Systems ń ta kọ̀ǹpútà, computer accessory àti fóònù lóríṣiríṣi tó jójúlówó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Iléeṣẹ́ sí Global System mọ̀ọ́mọ̀ gbé àǹfààní yìí wá ní o. Ẹ̀yin kọ́bà, ẹ̀yin student, àtẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ fẹ́ wọlé ẹ̀kọ́ gíga, ẹ tètè máa bọ̀ ní Proxy Global System. Kẹ́ ẹ wá kọ́ṣẹ́mọṣẹ́ ní head office wọn tó wà ní 97 Ìjẹ̀jà Road, lẹ́gbẹ̀ẹ́ Mao Petrol Station, Ìjẹ̀jà, Abẹ́òkúta. Bákan náà ní study center wọn wà ní Panṣẹ́kẹ́ ní 19 Prestige Plaza, lẹ́gbẹ̀ẹ́ Ìdẹ́ra Pharmacy, Oníkókò. Ẹ máa pè Proxy Global System sórí 08039209990. Ẹ sì tún lè pè wọ́n fún solar inverter, bẹ́ẹ̀ fẹ́ install CCTV àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Proxy Global System, àgbà ọ̀jẹ̀ onímọ̀ ẹ̀rọ tó ń sọ ní di akọ́ṣẹ́mọṣẹ́ onímọ̀ ìjìnlẹ̀.
Honey, Must you go?
Babe, you know I must. Besides, you can always video call me.
Eh, what if your battery runs out?
I've got my power bank.
Hey, and when your power bank runs out?
Babe, I've got my laptop.
Okay, wait. What if your data runs out?
Babe, you know we never run out of data.
Never run out of data with Airtel Home Broadband Unlimited Ultra plans. Enjoy unlimited data with no speed cap plus extra data daily, so you never have to worry about running out. Visit www.airtel.com.ng/HBB to get started.
Babe, but I just left the house.
Yes, honey. It's video calling all the way.
Airtel, the smartphone network.
Oya put am, start am, Atco battery. Super, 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 Atco die hard batteries. E no dey die, e no dey fail, no. Atco battery. E no dey weak, e no dey disappoint.
Shey your motor still dey do patichim patichim push am start? Na because of that funny battery wey dey inside. Oya comot am, buy Atco die hard battery. Your mind go dey cool. Na imported, e dey last long, e dey rugged, e no dey cost money o. E get 40 amps, 75, 100 and 200 amps for cars, buses, trailers and heavy duty vehicles. We have long lasting batteries for your 3.5 kVA, 5.5 kVA plus 300 watts solar panel inverters. Atco Die Hard batteries, produced by Atco Industries USA Nigeria Limited.
Atco Die Hard battery dey available for our office wey tanda for 15 Onikolobo Street, Abeokuta, Ogun State, 0703 928 5741 or 0703 116 4983.
Atco Die Hard batteries, batteries you can trust.
ABR ọ̀rẹ́ àgbẹ̀ àbísúyọ lóko bọ̀pá dé. Wọ́n ní ẹ ò gbọ́dọ̀ kárí ẹ̀ lórí ìgbọ̀ ọ̀tún, pàápàá àǹfààní tó gbọ́mọ pọ̀n dáadáa. Ilẹ̀ oko mọ́lọ́gẹ̀dẹ̀ orílẹ̀ ìlúgùn ọlọ́run dá 25,000 ní plọ̀tì báyìí. Ẹ ra plọ̀tì mẹ́ta kẹ́ ẹ gba ìdajì sí i. Bó sì jẹ́ éèkà lẹ́ra, ẹ gba plọ̀tì kan sí i. Ilẹ̀ àgbẹ̀ kọ́bápẹ́ alábàtà ọ̀pẹ́jì 30,000 per plot. Bẹ́ẹ̀ bá ra plọ̀tì mẹ́ta, ìdajì lẹ́gbà sí i. Bó sì jẹ́ éèkà lẹ́ra, ẹ ó gbòdìdì kan sí i. Àwọn onírà ti wà ńlẹ̀ láti ra èrè oko yín. 39 NTA Road, Ọgbẹ̀, Abẹ́òkúta, 08033706236, 08033706236. ABR ọ̀rẹ́ àgbẹ̀ àbísúyọ lóko bọ̀kọ̀ ìgbọ̀tún fáwọn àgbẹ̀. Àǹfààní yóò pin lógúnjọ́ oṣù táwọn.
Bí ojúmọ́ ṣe ń mọ́ làwọn tó fẹ́rẹ̀ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ handset ni wọ́n ń pọ̀ sí i. Ibi tí wọn ò bá yà sí láti ra ojúlówó ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ló ń ṣe wọ́n lọ́kàn kámi-kámi-kámi. Torí wọ́n ń ṣẹ́jú sí wọn lọ́tún ni wọ́n tún ń pè wọ́n lọ́sì. Ó yẹ ẹ jẹ́ kí wọ́n ó gbọ́. Kọ́ máa wulẹ̀ ṣẹ́jú sí oníbàárà mọ́. Ọ̀dọ́ Símọ̀ tó ń ta ojúlówó ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ni wọ́n ń bọ̀. Àbí ṣẹ́ pẹ́ ẹ̀ mọ̀ ni? Símọ̀. Bẹ́ẹ̀ èrè àjẹjù kò tún sí lọ́rọ̀ wọn. Wọn kì í pààrọ̀ bátìrì tó bá fóònù wá. Torí àtútù tà fẹ́lòmíì ní fọ́lùkọ̀. Símọ̀ mà ní. Àyè san díẹ̀ kó gba fóònù. Kó o máa wá sanwó tó kù díẹ̀ díẹ̀. Kí lè ta fóònù Símọ̀ ló fi yàn lọ́kàn balẹ̀ jùlọ. Ó yá gbé fún Símọ̀ ni. Torí àǹfààní ń bẹ fún oníbàárà tó bá bá wa ra fóònù lóṣooṣù láti fi ẹ̀bùn tó jọjú ṣèfàjẹ́. Ó lè jẹ́ yín lẹ máa jẹ ẹ̀bùn tóṣù yìí. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ó dòkè téńté lókè léwó. Bí láfẹ́ wọn bá súnmẹ́yìn. Àdójúkọ First Bank láfẹ́ wa gangan ni Símọ̀ wà. Ó yẹ pé 08064476837. Símọ̀.
Eléyìí gángan dùn, bàbá ṣe báyìí á dùn ní iléeṣẹ́ Atlayo Estate and Homes Limited. Àǹfààní yìí kọjá bẹ́ẹ̀. Ilẹ̀ onígangan àti ilẹ̀ ìyànà gúnfàntì randa 150,000 ní. Bẹ́ẹ̀ sì ni ilẹ̀ ń bẹ ní òbúrò òwú ládìrín extension akíjọ́rílàlà. Ilẹ̀ Atlayo Glorious Point Estate náà ń ta wàràwàrà. Adùn ibẹ̀ gan-an ni wípé ẹni méje mìíràn yóò tún fi ọ̀kadà ṣe ìfàjẹ́ lórí àwọn ilẹ̀ ilé wọn. Ẹ ṣá máa gba rìsíìtì. Ilẹ̀ oko wọn alábàtẹ̀rinlẹ̀ ìṣìún múlọ́gẹ̀dẹ̀ kọ́ba pẹ́ 30,000 ní plọ̀tì bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ sì ni ilẹ̀ oko wọn tó wà ní Pàkùtì lọ́ba dá oko 35,000 ní plọ̀tì bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá ti ra plọ̀tì mẹ́ta, ẹ gba ìdajì sí i. Bó sì jẹ́ éèkà lẹ́ra, ẹ gbòdìdì sí i. Àwọn onímọ̀ sì ti wà ńlẹ̀ láti ṣàlàyé fún yín lórí oko tí ò bọ̀ oko yín mu. Lọ́lọ́ báyìí, ẹni yòówù tó bá ti ra ilẹ̀ oko níléeṣẹ́ Àtìláyọ̀, ẹ mọ́ tọ́jú rìsíìtì yín torí pé ẹni márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ní ó fi ọ̀kadà ṣèfàjẹ́. 30 ilé ìjà lónìí Lagos Abẹ́òkúta Expressway lọ́nà tó lọ sí Bíórì Láfẹnwá Abẹ́òkúta, 08138454500, 08138454500. Ó yá, àǹfààní yìí kò gbọdọ̀ pẹ̀lú torí pé mo ti donílẹ̀, mo ti daláyọ̀. Àǹfààní yìí ó pin lógúnjọ́ oṣù táwọn.
Bàbá ẹ̀hẹ́, ó ti dá níwájú ọ̀kadà yẹn, ẹ park bí báyìí, má sọ̀kalẹ̀ bí.
Ẹ wò, ẹ farabalẹ̀ o, ẹ jẹ́ kí n park dáadáa náà.
Ẹ ṣàbẹ̀ mi ṣí boot kí n kó àwọn ẹrù mi bọ́lẹ̀ kúrò nù mọ́tò yín. Ká ló máa bá mi gbá àwọn ẹrù yìí o. Túndé, Túndé, Jọ̀ọ́, jẹ́ ká jọ káwọn ẹrù yìí wọlé.
Ìyá àánú wá wàrà ní ẹ, ibo ló ti rẹ́dùn ẹ̀rọ ọmọ tó pọ̀ tó yìí?
Kí ni nǹkan náà? Àwìn ló máa jẹ́jàre.
Ẹ yé kèé ṣe ká fi yín mọ̀nà. Ìwọ náà tó lóyún, ó jẹ́ tètè nìṣó nídìí Ennis Global Covenant Baby Care. Àwọn olóṣìlẹ̀kùn àǹfààní aláìlẹ́gbẹ́ sílẹ̀ fún gbogbo aláboyún pátápátá láti máa dá owó ẹrù ọmọ wọn díẹ̀díẹ̀ sọ́dọ̀ wọn. Yálà ó ní o, àbá ń bẹ̀ lọ́hùn ní o. Kódà ìyá Tèmídire àti ìyá Zainab, ibẹ̀ làwọn náà ti ra gbogbo ẹrù ọmọ wọn. Kò sírú ẹrù ọmọ tẹ́ fẹ́ tí ò sí ń bẹ̀. Pẹ̀lú àǹfààní san díẹ̀díẹ̀ yìí, owó ọjà wọn ò tún wá hán rárá. Ó jẹ́ tètè nìṣó nídìí Ennis Global Covenant Baby Care tó wà ní nọ́mbà 9 Oníkólóbó Road, ládojúkọ Catholic Comprehensive High School, lóníkólóbó, lábẹ́òkúta, láti lọ jàǹfààní yìí. A sì tún lè pè wọ́n sórí 08183035977.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Ẹ káàbọ̀ padà síkànnì ojúlówó ọmọlúwàbí Splash FM 106.7 tá a fìkàlẹ̀ sílùú Abẹ́òkúta. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn àti fún àtẹ̀dọ̀ ní ìkànnì ọmọlúwàbí ó alábíà.
Òṣè Alábí, mo pa Alábí ni ọ, mo ṣe mọ́ láàárọ̀ ìpalá Alábíà tún ni ọ, àbí jàlábíà, àbí jàlábíà báyà.
Ìròyìn wa.
Ó dẹ̀ jẹ́ tẹ̀síwájú ìròyìn wa lójúmọ́ àárọ̀ yìí. Ìwé ìròyìn Daily Trust náà ni mo ti tẹ̀síwájú o. Látàrí ìkọ̀wé fipò sílẹ̀ àwọn tí wọ́n fẹ́ lọ gbápò tí ìbò, àwọn èèyàn kan ti bẹ̀rẹ̀ sí ní lọ́bì, wọ́n lọ́kòkó torí pé wọ́n fẹ́ di alákòóso lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ìròyìn yẹn kà lẹ́kùnrẹ́rẹ́ pé ohun tó wà lókè yìí ó kú tó aṣọ gbẹ fáwọn èèyàn kan, torí pé bí àwọn alákòóso kan lábẹ́ ìṣèjọba ààrẹ Muhammadu Buhari bí wọ́n ti kọ ìwé fi ipò wọn sílẹ̀, bó ṣe jẹ́ pé wọ́n fẹ́ lọ du ipò òṣèlú nínú ìdìbò ọdún 2023. Àgbọ̀ pé kò dín ní 8 àwọn ipò tó máa sílẹ̀ láti èní lọ o. Àwọn èèyàn kan ló jẹ́ pé láti ìpínlẹ̀ tí àwọn ènìyàn yìí tí wọ́n ti jáde, òun náà ló jẹ́ pé wọ́n ti bẹ̀rẹ̀ sí lọ báwọn èèyàn sọ̀rọ̀ ìpè ẹ̀dákun, ipò alákòóso tó fẹ́ sílẹ̀ yìí, èmi gangan mo nífẹ̀ẹ́ láti débẹ̀. Gẹ́gẹ́ bí ròyìn bó ti gbé, àgbọ̀ pé àwọn alákòóso tí ipò wọn máa sílẹ̀ láti èní lọ, ibẹ̀ láti rí Rotimi Amaechi, alákòóso fún ìgbòkègbodò ọkọ̀, Godswill Akpabio, alákòóso fún ọ̀rọ̀ tó kún agbègbè Niger Delta, Ògbónàyà Ọ̀nù, alákòóso fún ìmọ̀ sáyẹ́ǹsì, ìmọ̀ ẹ̀rọ àti ìfọgbọ́n ọ̀nùdá, Tìmí Presifa, alákòóso lábẹ́lé fún ọ̀rọ̀ epo rọ̀bì, Emeka Nwajiuba, alákòóso lábẹ́lé fún ọ̀rọ̀ ètò ẹ̀kọ́. Nǹkan tó fara mọ́ nínú èròjà nulẹ̀, Pauline Tallen, alákòóso fún ọ̀rọ̀ àwọn obìnrin agbọ́pọ̀kùn náà, àti olóyè Táyọ̀ Aláṣọ Àdúrà, eléyìí tó jẹ́ alákòóso lábẹ́lé fún ọ̀rọ̀ tó kan apáti Niger Delta. Gẹ́gẹ́ bá a ti gbọ́, agbọ́ pé ìpínlẹ̀ táwọn ẹni tí wọ́n ti jáde wá. Oǹdó, láwọn ìpínlẹ̀ yìí làwọn èèyàn kan ló jẹ́ pé báyìí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sáré lọ Àbújá, tí wọ́n sáré sí ìpínlẹ̀ wọn ìpè ẹ̀dákun, ipò tó fẹ́ sí ilẹ̀ yìí, èmi gangan ní kẹyàn gẹ́gẹ́ bí alákòóso mẹ́. Ẹ fẹ́ kà lẹ́kùnrẹ́rẹ́, ó wà nínú ìwé ìròyìn Daily Trust láàárọ̀ yìí.
Ó dá bí ó ṣe, ẹ jẹ́ kí n mú yín rìnrìn àjò ìròyìn lọ sí ìpínlẹ̀ Sokoto. Níbo ni nǹkan dé dúró lórí ọ̀rọ̀ Deborah Samuel, eléyìí tí wọ́n ṣekú pa ní ọ̀sẹ̀ tó kọjá látàrí wípé sọ̀rọ̀ kòbákùgbé sí Ànábì Muhammad? Ẹ fẹ́ mọ tíbi tí nǹkan dé dúró àbí? Ó dá, ẹ jẹ́ kí n mú yín láti bẹ̀rẹ̀ ìròyìn yẹn, bóyá ẹ̀yin ò tiẹ̀ mọ nǹkan tó ṣokùnfà ẹ̀. Wọ́n ní Deborah Samuel, eléyìí tí ṣe ọ̀kan gbòógì lára àwọn ọmọ akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ Shehu Shagari College of Education eléyìí tó ń bẹ ní ìpínlẹ̀ Sokoto. Wọ́n ní nǹkan tó ṣokùnfà wàhálà yìí gangan ni pé ó ní ìkànnì ìbáraẹnisọ̀rọ̀ kan eléyìí tó jẹ́ ti ìkànnì WhatsApp tó jẹ́ ti àwọn akẹ́kọ̀ọ́ nílé ẹ̀kọ́ eléyìí tó wà ní ìpínlẹ̀ Sokoto ọ̀hún. Wọ́n ní ilé ẹ̀kọ́ eléyìí tó jẹ́ ti ìkànnì ìbáraẹnisọ̀rọ̀ tó ti jẹ́ ti WhatsApp yìí, òun làwọn akẹ́kọ̀ọ́ ni wọ́n ti ń bára wọn sọ̀rọ̀. Wọ́n ní ṣùgbọ́n àwọn akẹ́kọ̀ọ́ mùsùlùmí eléyìí tó wà nílé ẹ̀kọ́ ọ̀hún pẹ̀lú Deborah Samuel, òun ni wọ́n bá bẹ̀rẹ̀ sí ní mú ọ̀rọ̀ ẹ̀sìn ni wọ́n bá fi sínú gúrúùpù WhatsApp ọ̀hún níbi tí wọ́n ti ń sọ̀rọ̀ nípa Ànábì Muhammad àti ọ̀rọ̀ ẹ̀sìn Islam. Wọ́n ní ọ̀rọ̀ yìí òun ló bí Samuel, arábìnrin Samuel Deborah yìí ló bí nínú wípé ó wù ṣèbí gúrúùpù WhatsApp yìí, ṣèbí ọ̀rọ̀ akẹ́kọ̀ọ́ tòun ti ọ̀rọ̀ ilé ẹ̀kọ́ tàwọn eléyìí tó jẹ́ ti Shehu Shagari College of Education òun ló wà fún, èwo lọ̀rọ̀ ànábì, èwo lọ̀rọ̀ ẹ̀sìn Ìsìláàmù eléyìí tẹ̀ ń gbé wá sínú gúrúùpù ìyún ìkànnì ìbáraẹnisọ̀rọ̀ tó jẹ́ ti ilé ẹ̀kọ́ àwọn. Wọn ní kí ló sọ̀rọ̀ yìí sí wípé ọ̀rọ̀ tẹ̀ ń sọ ó kù díẹ̀ káàtó, ọ̀rọ̀ ànábì wo gan lẹ́tì ẹ̀ ń sọ náà, sọ̀rọ̀ ànábì ló jẹ́ ká máa sọ nínú gúrúùpù yìí ni. Wọ́n ní ọ̀rọ̀ yìí òun tí ọ̀rọ̀ míì òun ni arábìnrin Deborah Samuel òun ló bẹ̀rẹ̀ sí ní sọ nínú ìkànnì ìbáraẹnidọ́rẹ̀ẹ́ tòun ti ìbáraẹnisọ̀rọ̀ tó jẹ́ ti gúrùpù WhatsApp tilé ẹ̀kọ́ ọ̀hún. Wọn lọ́rọ̀ yìí ló bí àwọn tó jẹ́ mùsùlùmí, ìyún tó jẹ́ ẹ̀yà Haúsá tó ń bẹ ní ìpínlẹ̀ Sokoto, ló bí wọ́n nú wípé ìwọ nínú ayé ni àbọ̀ ọ̀mọ́rúfẹ́ èèyàn eléyìí tí ànábì Muhammad jẹ́. Wọn lélẹ̀ gan ló bí àwọn ọ̀dọ́kùnrin ọ̀hún eléyìí tó jẹ́ ẹ̀yà Haúsá ló bí wọ́n nú. Wọn níbẹ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní lébá Deborah Samuel. Wọ́n ní wọ́n lé dáàyè kan, níbẹ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní lu ọmọdébìnrin yìí títí tí ẹ̀mí tó fi bọ́lá rẹ̀, ẹ̀mí bọ́lá rẹ̀ tí wọ́n tó dáná sun lẹ́yìn ọ̀sọ́kà. Wọn nígbà tọ́rọ̀ yìí tó wá délẹ̀, níbẹ̀ ni àwọn kan ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní kùnlé ìwọ́de ìfẹ̀hónú wípé ìgbésẹ̀ eléyìí tí àwọn ọ̀dọ́ mùsùlùmí tí wọ́n gbé ní ìpínlẹ̀ Sokoto yìí ó kù díẹ̀ káàtó. Wọn níbẹ̀ làwọn ọlọ́pàá náà tún ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ eléyìí tó lóòrìn. Níbẹ̀ ni wọ́n sì ti fi kéde òfin gbé àwọn èèyàn méje wípé àwọn ni wọ́n lọ́wọ́ nínú bí wọ́n ṣe ṣekú pa Deborah Samuel. Kí ni wọ́n fi kélé òfin gbé àwọn èèyàn méjèèjì sí? Làwọn ọ̀dọ́ mùsùlùmí náà bá tún bẹ̀rẹ̀ sí ní gùnlé ìwọ́de ìfẹ̀hónú wípé ní títì pa títí di àkókò tá a wà yìí náà, eléyìí tí àlàáfíà tí ó fi fẹsẹ̀ rinlẹ̀ ṣinṣin ní ìpínlẹ̀ Sokoto. Wọ́n ní ṣùgbọ́n lánàá, Àyìnlá Ẹ̀gbá, ọmọdébìnrin yìí ó wọ káàlẹ̀ sùn ní abúlé ẹ̀ eléyìí tí wọ́n ń pè ní abúlé Túngbá Magajiya ní ìjọba ìbílẹ̀ Rijau ní ìpínlẹ̀ Niger, ìpínlẹ̀ Sokoto. Wọ́n ti ṣekú pa á ní ọjọ́bọ̀ Thursday eléyìí tó kọjá lọ, ọjọ́ 12 oṣù karùn-ún ọdún tá a wà nínú èyí. Ṣùgbọ́n àwọn òbí ẹ̀ àtàwọn mọ̀lẹ́bí wọn gbé lọ sí ìlú ẹ̀ tó ń bẹ ní Túngbá Magajiya ní ìjọba ìbílẹ̀ Rijau. Ọlọ́run kó jọ̀ọ́ kó máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa.
Kọ́lọ̀ kó tẹ̀ sí afẹ́fẹ́ rẹ̀. Inú ìwé ìròyìn Vanguard tó jáde láàárọ̀ yìí, lórí ọ̀rọ̀ Deborah Samuel náà ni o, Sheikh Gumi ti sọ̀rọ̀. Ó ní ohun tẹ́ ẹ̀ mọ̀ lẹ́ o mọ̀, ẹ̀sìn òye yín rárá. Ànábì Muhammad sallallahu alaihi wasallam, ó ní kò pa ẹnikẹ́ni torí pé ó sọ̀rọ̀ àlùfàǹṣá sí o. Gẹ́gẹ́ bá a ti rí ìròyìn ẹ̀ka, àgbà àfa ẹlẹ́sìn Islam ni Ahmad Gumi, òun náà ló jẹ́ pé òun náà ti sọ̀rọ̀ lórí ìṣekúpani tí wọ́n pa akẹ́kọ̀ọ́ obìnrin kan látàrí pé wọ́n sọ pé ó sọ̀rọ̀ tí ò dáa ìyẹn sí oníṣẹ́ ńlá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, eléyìí tó sọ pé ó jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ìlú kò ní fẹ́ dàrú lákòókò yìí. Nígbà tí Gumi sọ̀rọ̀, oníṣẹ́ rí àwọn èèyàn kan, wọ́n kàn sọ pé àwọn ń ṣe ẹ̀sìn mùsùlùmí ni, àgbọ́yé ẹ̀sìn wọn ò ní, ẹ̀sìn òye wọn rárá o. Gumi ló sọ̀rọ̀ nígbà tó ń dáwọn ènìyàn lẹ́kọ̀ọ́ níbi wáàsí kan, ìyẹn níbi ìrun jímọ̀ kan tí wọ́n kí ní Kaduna. Ibẹ̀ gan ló ti sọ̀rọ̀. Oníṣẹ́ rí àwọn èèyàn kan eléyìí tí wọ́n sọ pé ọmọdébìnrin kan ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì tó jẹ́ akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ Shehu Shagari College eléyìí tó wà ní Sokoto, ó ní àwọn tí wọ́n pa, ó ní wọ́n kàn sọ pé àwọn ń ṣe mùsùlùmí ni, wọn kì í ṣe ẹlẹ́sìn mùsùlùmí, wọn ò mọ àgbọ́yé ẹ̀sìn. Ó nítorí pé ẹni tó bá mọ àgbọ́yé ẹ̀sìn, ó gbọ́dọ̀ mọ̀ dáadáa wípé àwọn tí kì í ṣe ẹlẹ́sìn mùsùlùmí, ohun tí ò yé wọn ló gbọ́dọ̀ fi yé wọn. Ó ní ẹ wò ó, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló wà nígbà ayé Ànábì wa Muhammad oníṣẹ́ ńlá tó jẹ́ pé wọ́n sọ̀rọ̀ àlùfàǹṣá, ó ní síbẹ̀síbẹ̀ ànábì kò fi bínú sí wọn o. Ó ní ṣe ló tún fi bẹ́ẹ̀ ó fi fà wọ́n mọ́ra ni. Ó ní ẹnikẹ́ni tó bá wá pẹ́ni tí kì í ṣe ẹlẹ́sìn mùsùlùmí torí pé irú ẹni bẹ́ẹ̀ ò sọ̀rọ̀ tó dáa, ó ní ajẹ́pẹ́rú ẹni ọ̀hún kò ń ṣolùfẹ́ àlàáfíà, torí pé ẹ̀sìn àlàáfíà náà lẹ̀sìn mùsùlùmí. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó tún sọ síwájú sí i, ó ní ẹ̀wù ẹ lọ kà dáadáa, tá a bá rò pé bá a ti padà bọ́ọ̀rà ipò máa jẹ́ káwọn èèyàn dẹ́kun sí sọ̀rọ̀ àlùfàǹṣá sí oníṣẹ́ ńlá, á jẹ́ pé a ò ní rònú tó jinlẹ̀ ní o, kò lè dẹ́kun rẹ̀. Àgbọ́yé ẹ̀sìn lẹ́ òní, ẹni bá sì ń jàjà ẹ̀sìn níbi táyé lajúdé, irú rẹ̀ kì í ṣe ẹlẹ́sìn, ẹlẹ́sìn ni. Ó wà inú ìwé ìròyìn Vanguard, Sheikh Gumi ló wí bẹ́ẹ̀.
Ó yá, ẹja sáré lọ ilé agbára ká gbé iṣẹ́ kan tàbí méjì. Ṣé rí tá a bá lọ tá a bá padà dòdò mí dòmí. Èmi ni mo lè jẹ́ kí nǹkan má so kó má so mímu fún ẹgbẹ́ òṣèlú APC nínú ètò ìdìbò gbogbogbò ọdún tó ń bọ̀.
Ìwọ iná.
Èmi kọ́.
Mo rò pé wọ̀.
Ọ̀kan gbòógì lára àwọn olùdíje fún ipò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú PDP ní ẹ̀yìn sọ pé ta ló sọ yìí? Àtíkù kọ́, kì í ṣàtìkù, ọ̀rẹ́ Àyìnlá kan ló sọ nínú ìwé ìròyìn Vanguard tó jáde fún tòní. Ọ̀rẹ́ rẹ ni.
Ọ̀rẹ́ mi nù mi.
Oh my God.
Olùkù mi.
Olùkù rẹ tẹ́ ẹjọ́ ń jẹ, tẹ́ ẹjọ́ ń mu.
Ló bá ọ sọ̀rọ̀.
Àwọn oníròyìn ló bá sọ̀rọ̀, kì í ṣèmi o.
Ẹja polówó ọjà mò ń bọ̀.
Thank you.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Àṣeyọrí gan làgbà iṣẹ́ gbogbo aláṣeyọrí ayọ̀ o. Aláṣeyọrí Classy Home and Property Limited lónìí, ọ̀pọ̀ ilẹ̀ wọn ti di wámútì rẹ báyìí lórí owó tí kò ga ju ara lọ. Randa Extension, Hilltop, Máwùkọ́ àti Kọ̀bàpẹ́, 100,000 ní plọ̀tì yìí. Bẹ́ẹ̀ sì ni lóko wọn ti di ọ̀pọ̀ yùkẹ́ mo lọ́kẹ̀dẹ̀, 25,000 ní plọ̀tì kan bẹ̀. Kọ̀bàpẹ́, Alábàtà, Òṣìẹ̀lẹ̀, 30,000 ní plọ̀tì. Ẹ̀ra plọ̀tì mẹ́ta kẹ́ẹ̀gbá ìdajì sí i. Bó sì jẹ́ éèkàlẹ́rà odidi lẹ́gbàsí pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àǹfààní tẹ́ẹ̀jẹ̀ lórí ilé oko wọn, torí pé àwọn onírà àti onímọ̀ ìjìnlẹ̀ ti wà níkàlẹ̀ láti là yín lọ́yẹ̀ lórí kan tẹ́ gbìn sí ilé oko tẹ́ bára. 4 Mọ̀túndì Abiola Way, Ilégòdélé Express Furniture ni wọ́n wà, Ọlọ́ṣogbo, Abẹ́òkúta, Ògùn State. 08033086557, 08033086557. Lóòótọ́ àṣeyọrí gan làgbà iṣẹ́ bẹ́ẹ̀ ń bá ń bá wa ná, dandan ní kẹ́ ẹ láṣeyọrí ayọ̀ lọ́dọ̀ tiwa. Àǹfààní yóò pin lógúnjọ́ oṣù táwa.
Kájọ oúnjẹ tó dáa kọ́kọ́ ẹ̀ ní ó balẹ̀. Tónílé tàlejò tó wọ̀lú Abẹ́òkúta. Bí a ti ń béèrè pé ibo nílé oúnjẹ ìgbàlódé táwọn ti lè jẹ oúnjẹ gidi. Má dojú tì mí Olúwa Foods ń làwọn èèyàn ń júwe. Kò lè má rí bẹ́ẹ̀. Tọ́rọ̀jọ̀ wọn ti pẹ́ nínú ká tó ń jẹ aládìídùn. Àgbékalẹ̀ ọ̀tún sílé oúnjẹ má dojú tì mí Olúwa gbé wọ̀. Kò lẹ́lẹ́gbẹ́. Bẹ́ẹ̀ni tẹ́bi òpá gan bá wọlé síbẹ̀, yóò fẹ́ jẹun níṣá. Pẹ̀lú àwọn fried rice àti jollof rice tó rẹ̀ dòdò nínú glass. Wá jẹ̀mí lẹ̀fọ́ ẹlẹ́gùsí àtẹ̀fọ́ rírò wí. Ewédú àti gbẹ̀gìrì ògbẹ́yìn. Òkèlè lóríṣiríṣi. Ayàyàyà. Àwọn catfish wẹ́lawẹ́la. Tilapia fish. Ògúnfe àti cow meat rẹ̀ rí gidigidi. Má dojú tì mí Olúwa Foods. Do you want the best local or international dishes? We got you covered as we give you the best when it comes to indoor and outdoor catering services. We also have bar where you can get any drink of your choice. Ẹ kàn sí wa lónìí ní Má dojú tì mí Olúwa Food House tó wà ní number 1 Abiola Way, Má dojú tì mí Junction, Abẹ́òkúta, ìpínlẹ̀ Ògùn. Telephone 08065226442. Má dojú tì mí Olúwa Foods, dishing out the best considering your budget.
Ẹ máa yọ́nú sí mi.
Àkànkọ́ fún tandi, tandi kọ̀kọ́ fọkọroko afáàtà àfira tàǹdì, tàǹdì kọ̀kọ́ yẹ̀nà. Kí ni tàǹdì tàǹdì fojú kẹ̀lú kọ́ sí ló gba wàhálẹ̀? Ìgbà ọ̀tún tún ti dé tán nípínlẹ̀ Ògùn àti lórílẹ̀‐èdè Nàìjíríà láti kan ìtàn ọ̀tun. Bẹ́ẹ̀ sì ni ìrìn àjò 20 ọdún gbọ́dọ̀ bẹ̀rẹ̀ lọ́jọ́ kan. Ìwọ gẹ́gẹ́ bí ọmọ bíbí ìpínlẹ̀ Ògùn tòótọ́ tó nífẹ̀ẹ́ ètò ààbò tó dúró re, ètò ẹ̀kọ́ tó yè kooro, iná ọba tí kì í ṣẹ́jú, ètò ìlera alábọ́dé tó múnádóko, tòun ti òpópónà tó yọ kùlùlù. Àjẹ́ pé kó o gbìyànjú láti forúkọ lẹ̀ gbá káàdì ìdìbò rẹ, kó o fi lè láǹfààní láti dìbò yan aṣíwájú tòótọ́ tí yóò mú gbogbo àwọn èròǹgbà wọ̀nyí wá sí ìmúṣẹ. Olùdíje fún ipò gómìnà nípínlẹ̀ Ògùn nínú ẹgbẹ́ òṣèlú APC lọ́dún 2023, arábìnrin Mọ́ndélé Sharafa Yusuf ló ń kéde wípé má gbowó lọ́wọ́ olóṣèlú kó o tó dìbò. Dìbò fọmọlúàbí ènìyàn kó o má bàa ta ogún ìní rẹ.
Máa yọ́nú sí mi. Ṣíwájú ìyọ́nú Ọlọ́run ọba òun lẹ́ máa rí.
Ultimate Landmark Schools don talk say dem don ready to make your dream of giving your child qualitative education a reality. Ṣé bí ẹ mọ̀ wípé ọmọ tẹ́ ò kọ́ ní ògbélé tá a bá kó tàbó dọ̀la? We make education affordable, easy and attractive.
At Ultimate Landmark School,
our learning environment is conducive. We teach sciences, mathematics, English language and other core subjects.
At Ultimate Landmark School, a government-approved school with WAEC and NECO accreditation, we also offer vocational skill acquisition. Admission is ongoing
into all our classes. We are situated at 31 Lagos Road, Puri, Lafenwa, or at Oparatu Estate, Adeun. Also at opposite Car Wash, Okeagbede, Lafenwa, Abeokuta.
Telephone 0803 536 8194 or 0810 308 7154.
Ultimate Landmark School. In God we trust.
Entrance examination comes up on the 21st of May 2022 for the first batch, 25th of June 2022 for the second batch, and 28th of July 2022 for the third batch.
Ẹ gbọ́, kí ni ìlépa tó ṣe kókó láti di ọlọ́rọ̀ tí ò lẹ́gbẹ́ láyé?
Ètò ọ̀gbìn jẹ́ ìlépa tó ṣe kókó tó sì gbọ́ngbọ́n, nítorí pé nígbẹ̀yìn yóò yọrí sí ètò ọrọ̀ tí ò lẹ́jà ń bá kàn nínú, ẹ̀kọ́ tó yè koro àti ìdùnnú. Ilé-iṣẹ́ First January Agro Investment Limited ní kí n sọ fún yín pé òjò ti dé, àsìkò iṣẹ́ ọ̀gbìn ti bẹ̀rẹ̀. Ẹ̀yin àgbẹ̀ àroko bọ́dúndé, àgbẹ̀ oníṣu àmọ́dún, ilẹ̀ oko Flourish Garden tí ilé-iṣẹ́ First January ń tà lọ́wọ́lọ́wọ́ báyìí gan-an nílẹ̀ tó bá iṣẹ́ ọ̀gbìn tẹ́ ẹ fẹ́ ṣe yẹn mu. Ìrìn ìṣẹ́jú 10 ní Flourish Garden sí ọjà Alábàtà. ₦50,000 lẹ máa láǹfààní láti ra plọ̀tì kan dípò ₦100,000 tí wọ́n ń tà á tẹ́lẹ̀. Ẹ tún máa láǹfààní láti gba raffle ticket láti lọ sílùú Dubai ní ìparí oṣù yìí. Ogúnjọ́ oṣù karùn-ún ọdún yìí ní àǹfààní yìí máa wá sópin o. Kàn sí wọn ní Ansarudin House, Quarry Road, Pepsi, Abẹ́òkúta, tàbí kẹ́ ẹ pé 08165646535.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Ẹ káàbọ̀ padà yìí, èèyàn wa òkè Kí quality ò tó kọ́ lọ kọ́ bá pẹ́ ẹ̀jọ́ sáré fún yín níròyìn eléyìí.
Thank you. Àbí kọ́ba tètè dé. Kọ́ba tètè dé ni èmi ò ní kọ́ba pẹ́. Ní kọ́ba tètè dé ni mo ní.
Kọ́ba dé kíá.
Ibẹ̀ mo ní sí. Mo ní bẹ̀.
Ní ọ̀nà bo, ọ̀nà báníyà àbí mọ́níyà?
Irọ́, ọ̀nà ọba dání. Nínú ìwé ìròyìn Vanguard tó jáde fún tòní, ọ̀kan gbòógì lára àwọn olùdíje fún ipò ààrẹ nínú ètò ìdìbò gbogbogbò ọdún tó ń bọ̀ nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, lórílẹ̀‐èdè Nàìjíríà, eléyìí tó ti fi ìgbà kan jẹ́ ọ̀kan gbòógì lára àwọn gómìnà nílẹ̀ Nàìjíríà, ló ti ń ṣe lálàyé pé níbi tí nǹkan dé dúró nílẹ̀ Nàìjíríà lákòótá wàyé, òun fẹ́ ké sí gbogbo àwọn olùdíje láti forí okòó sọ̀ọ́dúnrún lórí olùdíje kan gbòógì kí ọ̀sán fi lè so mímu fún àwọn olùdíje àti fún ẹgbẹ́ òṣèlú PDP nínú ètò ìdìbò gbogbogbò ọdún tó ń bọ̀. Nínú ìsàlẹ̀ ìròyìn ẹ̀, òun ni ẹni tí í ṣe gómìnà ìpínlẹ̀ Rivers lákòótá wàyé, tó jẹ́ pé òun náà tún jẹ́ ọ̀kan lára àwọn olùdíje fún ipò ààrẹ nínú ètò ìdìbò gbogbogbò ọdún tó ń bọ̀, Nyesom Wike ní èmi ní olùdíje eléyìí tó lè rán nǹkan mọ́ ẹgbẹ́ òṣèlú APC lẹ́gbẹ̀ẹ́ nínú ètò ìdìbò gbogbogbò ọdún tó ń bọ̀, torí pé tá a bá ní ká máa wo ìrírí, tá a bá ní ká máa wo àti máa ṣebò ẹni, èmi Nyesom Wike, èmi ni mo lè jáwé olúborí gẹ́gẹ́ bí ààrẹ nínú ètò ìdìbò gbogbogbò ọdún tó ń bọ̀ ní ẹgbẹ́ òṣèlú PDP.
Ní pápápá, àwọn tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ Kaduna, wọ́n mà ti bẹ Tinubu wípé dákun, El-Rufai ni kò mú gẹ́gẹ́ bí igbákejì rẹ̀ tí ẹjọ́ máa díje dupò ààrẹ lọ́dún 2023, gẹ́gẹ́ bá ti rí ìròyìn ẹ̀ka lónìí rabajẹ lọ́jọ́bọ̀ ọ̀sẹ̀ tó kọjá yìí. Òun náà ni àwọn tí wọ́n mọ jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ Kaduna ni wọ́n bẹ Bọ́lá Tinubu ìpè bàbá ẹ dákun, tẹ́ ẹ bá fẹ́ rí bò wá kó dúró re, gómìnà tiwa nípínlẹ̀ Kaduna Nasiru El-Rufai òun ni kò mú o bí igbákejì rẹ̀ tẹ́ẹ̀jọ́ máa díje dupò ààrẹ. Ó wà nínú ìwé ìròyìn The Punch láàárọ̀ yìí.
Ọjọ́ ti lọ, ẹ má pẹ́ ìrọ́wọ́ wa, 07044001067, 07044001067.
Ẹ lẹ́wọ̀n káàárọ̀, kojúmọ́ o.
Káàárọ̀ sà.
Ọlọ́kùnrin ká máa gbọ́dọ̀ yẹn ayọ̀. Orúkọ tèmi Lukú Pat láti ọ̀hán Ìjàyè. Lórí táwọn aṣù yìí, báwọn ìjọba kan jọ torí tọ́lọ́wọ́n abẹ́wọ̀n ni o. Báwọn náà kọ́ sí pé gbogbo ọ̀nà ìlànà gbà kọjá o. Tí wọ́n ń ṣèlú báyìí o. Ọlọ́run ṣàánú wa, kọ́dá ọlọ́run ìléwó o.
Ẹ ṣe àdúpẹ́. Ẹ jáwé lómi lójú òpó. Ẹ ló, ẹ káàárọ̀ o.
Ẹ ló, ẹ káàárọ̀ sá o.
Ẹ káàárọ̀ sà, orí burúkú ò ní kàn yín.
Kò kúkú ní kẹ́ni kankan wá pẹ̀lú ogun Ọlọ́run ọba o. Tó kí tí mo fẹ́ sọ ń bẹ̀ ní pé lórí àti gba fọ́ọ̀mù àwápá ò gbà mọ́. Ọgbọ́n tó àgbò kíkò pọ̀ olówó ẹ̀ ló máa kọ́ o. Gbogbo aṣíwájú wa ṣọ́ ń kọ́, gbogbo ọmọ Nàìjíríà ṣọ́ ń kọ́ wa lọ́gbọ́n. Ẹ kú ètò ìbáyọ̀ la máa gúnlẹ̀ sí o.
Ẹ ṣeun, àdúpẹ́. Lójú òpó Facebook, Ọmọbọ́lájí sẹ́nìkan ti wọlé ni. Hello.
Ẹ kojúmọ́ o.
Ẹ káàárọ̀.
Ẹ máa kojúmọ́ o. Orílẹ̀ láti ṣe yọrí.
À ń gbọ́ yín sà.
Ẹ lórí àwọn tó pa ọmọbìnrin yẹn, àbí kọ́ ṣe àtọ́ kọ́ ṣe kurukuru débi kọ́ máa rí wọn, torí ìwà burúkú pátápátá gbáà ní tó bá dẹ̀ fi wọ́n jófin ọ̀rọ̀ tó wáyé wú abẹ́ àá lè mọ̀ pé nǹkan tó ń ṣe ò dáa. Ẹ kú ètò.
Ẹ ṣeun, àdúpẹ́. Ọmọbọ́lájí M Àyìndé lójú òpó Facebook, wọ́n ní ẹ káàárọ̀ Mr Quality, ẹ káàárọ̀ Àyìnlá Ìgbà. Ohun táwọn fẹ́ dá sí lórí ìròyìn eléyìí tí a kà ní ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ìjọba àpapọ̀ àti ẹgbẹ́ àwọn olùkọ́ ilé ẹ̀kọ́ gíga fáfitì ńlẹ̀ Nàìjíríà táwọn ẹgbẹ́ wọn sí ASUU. Àwọn ní kíjọba ó jọ̀wọ́ jàre kí wọ́n tètè bá wọn wọ́nà àbáyọ sọ̀rọ̀ ìyanṣẹ́lódì ọ̀hún.
Ọ̀dà, ẹ káàárọ̀.
Ajíbọ́lá Emmanuel, àwọn ní ẹ kú iṣẹ́. Wọ́n ní ìgbà àkọ́kọ́ rèé tí àwọn ń wò wá rekete lójú òpó Facebook láti iye ọdún yìí.
Ẹ wọ́n bá nǹkan lẹ̀.
Ẹ bá nǹkan o, ẹ bá nǹkan o. Tí Àmìyọ Adémàtì, àwọn náà ní ẹ kú iṣẹ́ Mr Quality, ẹ kú ohun ààrẹ amúlùdùn. Akeem Adẹ́nẹ́kan, àwọn náà ṣàdúrà, ẹ ṣe àdúpẹ́. Kójó Asempa láti orílẹ̀-èdè Ghana, àwọn ní àwọn ń gbọ́ wá kétékété, bẹ́ẹ̀ làwọn tún wò wá kétékété láti Kòmásí ní orílẹ̀-èdè Ghana.
Àwọn ará Kùmásí nu.
Kùmásí.
Ẹ ló, ẹ káàárọ̀ o.
Kòmásí.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀.
Ó kọ yín yìí.
Àpẹjẹ látòkè Arẹ́gbà.
À ń gbọ́ yín sà.
Ẹ nira rẹ̀.
Àmín sà.
Ṣé ẹ rí ìgbà kan àwọn tó fi bò tó bò wà lójú táwa ríran? Gàbàrí ní ojú ti la yìíká. Nísì kò sí bójúbó kan pé ẹnìkan ń kà bè kan tí òye wa máa ń gbé kíníkan kíníkan. A ti gbọ́n, ìyá ti jẹ́ ká gbọ́n. Kọ́ ṣe nọ́mà ló dáa, kọ́ lè gbọ́ ọmọ o. Tọ́wọ́ bá ṣe nọ́mà, olúkálùkù wọn á jẹ ìyàwó lọ́dọ̀ lọ́wọ́ ọba.
Ẹ ṣeun, àdúpẹ́ sà.
Wọ́n ní kẹ́ ẹ ṣe nọ́mà kẹ́ lè nọ́mà.
Ẹ̀yin Ìwọ tó fẹ́ díje ní òdíje. Ọlábísí Akínyẹmí Mary, wọ́n ní inú àwọn máa ń dùn nígbà tí àwọn bá ń wo àwa. I love seeing both of you together, well done. Ẹ ṣe àdúpẹ́, àwa gan nífẹ̀ẹ́ inú tiwa gan máa ń dùn yàtọ̀.
Quality level fún yín, ẹ pè lẹ́yìn ètò.
Ẹ̀bùn wo ni?
Hello.
Hello.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Hello.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, ẹ̀kọ́ ètò, Ọlọ́run wá fún iṣẹ́ o. Orúkọ tèmi ní Àyìndé Ọ̀gá Lálàtàṣírò.
À ń gbọ́ yín sà.
Ọ̀rọ̀ ìjọba àwọn sùn pẹ̀lú kíjọba bá ọ̀dà wọn nílùú kọjọ tó tẹ̀lé ọba. Ìkọ́ tó bá wọn ní ìfà aráàlú fi ní lára, aráàlú fi ń dà láàmú. Àwọn ọmọ tí wọ́n tẹ̀lé kò kí ló fi ní ilé ìwé kọjọ tó bá ọ̀dà wọn lówó láì iléeṣẹ́ ló ní bàjẹ́ o.
Ẹ ṣé àdúpẹ́. Fún mi Mary Ọbalolú, ẹ káàárọ̀ Mr Quality, ẹ káàárọ̀ Àyìnlá Ìgbà, ẹ kú iṣẹ́, ẹ ṣeun adúpẹ́. Àwọn èèyàn pọ̀, Ilésanmi Olúmídé Adédèjì, Kẹ́hìndé Olóyèdé Adégbé, àwọn èèyàn pọ̀ lójú òpó Facebook. Ẹ má bínú, a lè láǹfààní láti mú gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ yín tán. Adúpẹ́ pàtàkì lọ gbogbo ẹ̀yin tẹ́ wò wá.
Gbogbo èyí tó kù tẹ́ fẹ́ bá wa sọ, ẹ nọ́mbà Quality, ẹ jẹ́ n pè fún yín kẹ́ ẹ máa pè lẹ́yìn ètò. Kẹ́ ẹ máa ẹ máa yóò máa kà kó máa dá àwọn èèyàn lóhùn, kó wá dá kó lọ jókòó sábẹ́ igi gan kí ló ní ìgbà kó lọ máa fi rìhásì, ó bẹ̀ sí káàdì fún tẹ̀dọ̀ láìpẹ́.
Kí n máa kà fún wọn lọ́kọ̀ọ̀kan. Àbí kí n mú abẹ́ igi kan. Àbí ọ̀sá fẹ́ gba Sálárì lóṣù
Ó yà mí lẹ́nu. Àyìnlá Ìgbà, Mr Jáwọ́ sí i, aago 5 ìrọ̀lẹ́ á pàdé lórí ètò Gbáǹkọ́gbé ìròyìn. Títí ìgbà yẹn, ìròyìn rẹ̀ àtayọ̀ ni ó máa jẹ́ tèmi àti yín o. Ìjẹmọ̀ ẹ̀jẹ̀ níbẹ̀ pa.
Ìpàdé mi àti dorí ètò Ojú Abẹ nírọ̀lẹ́ láago 5:30 títí dago 6:30, abala ìfọ̀rọ̀wánilẹ́nu. Ìjẹ́ yìí tí ẹ mọ̀, ọ̀kan gbòógì lára àwọn olùdíje fúnpò gómìnà ní ẹgbẹ́ òṣèlú APC ló bá tún yírí padà pé ń ṣe gómìnà mọ́, sẹ́nẹ̀tì mo tún fẹ́ ṣe. Ta ló ń tọ̀hún ná? Àlejò yẹn ó wà ń kalẹ̀ láago 5:30. Èmi ó máa tàkúrọ̀sọ ìbéèrè sí wọn, ẹ̀yin náà máa láǹfààní láti dáhùn títí ìrọ̀lẹ́ ọ̀hún. Ayọ̀mídé Adétúnjì, Mr Quality, òun lórúkọ tèmi, International Radio Khalifa. Thank you, thank you, thank you.